Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ọlọ́run tó mi o. Ẹni àwòrán náà lọ́rùn ọlọ́run. Ní Nàìjíríà, ní London, ó lọ ìyàwó. Gbogbo nǹkan tí inú lórí o. Àwọn olórí tó mi. Ọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.